Oríṣiríṣi ọ̀nà Ọlọ́run ti fi hàn wá ní Al-Qur'an Karim pé ìṣẹ̀mí wà lẹ́yìn ikú. Ìṣẹ̀mí wà lẹ́yìn ikú. Ọlọ́run ní ẹ̀yin náà wò ni, ẹ wòra yín wò nígbà tẹ́ ẹ wà nínú oyún ìyá yín, ẹ wo tó pilẹ̀ yín. Ìwọ tó bá jẹ́ ọmọ 30 ọdún lẹ́nì, fọdún kan kún 30 ọdún ó lé lẹ́yọ̀ kan, ìgbà náà níbo ló wà? Àwọn òbí tán bí ẹ gan wọn ò mọ̀ pé nǹkan bí títí ó wà sí ayé. Àwọn kan sáà ń ṣe eré pa títí wọn lóde tiẹ̀. Iná fi bí ẹ ó jẹ́ nǹkan kan tẹ́lẹ̀. Ọlọ́run ní ọmọ yẹn ó sì máa sọ pé àìdá máa mẹ́tú làṣàfà ó kọ́rọ́jò àyà. Nígbà mo ti kú tá tí mo ti dégun tó ti kẹ́ fún ìgbà náà, wọ́n ṣẹ̀ṣẹ̀ tó wá tún fẹ̀mí sí mi láàpadà, màá tún wá tún jíǹde. Ọlọ́run ní àwàlá yadhkuru lil insan, sọmọ èèyàn ti gbàgbé ni. Anna khalaqnahu min qabl, ipa wà ládàá tẹ́lẹ̀, walam yaku shay'a, nígbà tí ò jẹ́ nǹkankan tó o ti gbàgbé ni. Ọlọ́ni fa wa rabbika lanahshurannahum, wàláhì mo fira mi búra, tí ẹ bá kú tán ẹ tún sẹ̀mí mi, yín kó gbogbo yín jọ. Ọlọ́ni mo tún búra lórí ẹ̀, tẹ́ ẹ bá kú tán ìṣẹ̀mí mi wà. Ọlọ́ni mo búra lórí ẹ̀, gbogbo yín ni màá kó jọ, màá sì dájọ́ fún yín. Ẹni tí ó wọ̀ ní ó wọ̀ ní, ẹni tí ó wà lè jẹ́ náà ó wà lè jẹ́ náà.